Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ǹjẹ́ bá máa wọ ọmọ yín ràn ni. Ẹbí ọba ńlá tọ́ bá bí ń sìn pé ọba ńlá inú wa àti Lizzy, ta ló kọ́kọ́ wá fọ́mọ? Ó ń ṣépè fọ́mọ àwọn. Yemesha, do you know that this Adotoshi group of lazy bastard have WhatsApp group? The only thing they do is to talk about you. Desire, I know. I know. Ṣe bá àṣírí wọn tú lọ́dọ̀ Ràkúnmí náà.
Bó bá yẹ kó mò ń parọ́, bó bá jẹ́ mò ń sunkún èké, bó jẹ́ mò ń parọ́ èké, ẹ jẹ́ ká fi gbogbo ẹ̀ lẹ́fọ̀ọ́ Ọlọ́run. Kò sẹ́ni tó tọ́ Ọlọ́run náà, ṣùgbọ́n Ọlọ́run ló ju gbogbo wa lọ. Ọlọ́run ju gbogbo wa.
Àwọn people yìí dance. Wọ́n dẹ̀ ti wo society, wọ́n rí pé society wọn fi bẹ́ẹ̀ sharp. You don't understand? Tó bá jẹ́ pé èmi ni obìnrin tó lọ́wọ́ tó lẹ́sẹ̀, òbí kìíní, òbí kejì, òbí kẹta, òbí kẹrin, ó wá record ọkùnrin kan, kò dẹ̀ ń ṣòun ní first ọkọ ẹ̀, ení kò ń ṣòun ní second ọkọ ẹ̀, ẹlẹ́ẹ̀kejì ọkùnrin tó ló fẹ́ yẹn, ìwọ kọ́ ni first, ìwọ kọ́ ni second, ìwọ kọ́ ni third, àbí bẹ́ẹ̀ kọ́? Ó wá ń sunkún. Ìwọ ọkùnrin tó, ìwọ obìnrin tó lọ́wọ́ tó lẹ́sẹ̀, má kọ́ gbé e ṣe pé má tẹ̀ ní mi lè ṣerú iṣẹ́ yẹn. Má ní kí, because I'm a very hard working woman, mi máa lọ tẹ́rí sí. She's troubled, she's double face and mo ń gbọ́.
Lọ tó bá yẹ pé lóòótọ́ bàbá láti wá wáyé pé láti ìgbà tó ti lọ, tó ti lọ títí ní ìsìn tó lọ, wọ́n ti lé.
Sórí bóyá ń record. Ah, Àdótòṣì, ojú tiẹ̀. Àdótòṣì, ojú tiẹ̀. I love you too. Mo wà lórí live, wọ́n máa gbóhùn yín. Mo wà lórí live, wọ́n máa gbóhùn yín. Mo wà lórí live, wọ́n máa gbóhùn yín.
8 months.
Ó lé ní 8 months.
Bẹ́ẹ̀ ni, láti July ni ó ti sọ 8 months báyìí.
July 16 Ti lé ní 8 months.
Kí lẹ rí?
July sí January.
Ṣé bó fẹ́ ṣépè tẹ́lẹ̀ ní kílódé yìí ṣépè mọ́? Ah! Orí tó bá máa jẹ̀kó. Èmi ò dá sọ̀rọ̀ ọkùnrin, èmi kẹ̀. Mo yá ń rera wọn mọ́ra wọn dáadáa. Ẹ pé, ẹ pé, kó dákẹ́, má pé, ẹ pé. Pé òun ẹ pé ọmọ kéré ló ń ṣe. Gbà tọkàn yín ti ràn án lọ́wọ́. Ẹ pé, ẹ bá sọ̀rọ̀, ẹ pé. Ọmọ kékeré ló ń ṣe. Aláàjì ní mi ìpọ́ ọmọ ẹ fẹ́ pa mí, kò lè pa yín. Mo ní a kò lè pa yín. Ọmọ yẹn ò mọṣẹ́ ṣe. Ẹ pé, ẹ pé ẹ crying for biscuit money. Ẹ Àdótòṣì ló kọ script yẹn lé lọ́wọ́. Script yẹn ló wá ń rí dínkù òun nísìn. Làdótòṣì ṣe ń wá means láti ṣáà divert wa.
Ti lé ní 8 months.
Bí ẹ ó ṣáà ti lọ 8 months ṣá sí 7 months ṣá. Àbí?
Ẹni tí ó mọ̀wé ó ti ń lọ sí sẹ́, ó dẹ̀ ń rí orí fóònù kejì tó fi ń record yẹn pé inú gbàgbàgbàgbàgbà.
Tó bá yẹ pé ọkùnrin kò sí nǹkan tí mo lè ṣe.
Tó bá jẹ́ pé ọkùnrin Fọlá lórí pé kò búra odókó àbó òdòkó, kí ló dé wá ń pariwo Lizzy ni o, Lizzy lè tún wọn ká, Lizzy lè dáàrin wọn rí, Lizzy lè yẹ̀yẹ̀, kí ló dé wá ń pariwo bò rè? Tó bá jẹ́ pé ọkùnrin Fọlá. Ìmọ́lẹ̀ Olúwa, I love you too. Ìmọ́lẹ̀ Olúwa, Ìmọ́lẹ̀ Olúwa, tó bá jẹ́ pé ọkùnrin, èmi, tó bá jẹ́ pé ọkùnrin, ẹ̀yin warriors, èmi, tó bá jẹ́ pé ọkùnrin, mò ń gbọ́, mò ń gbọ́, mò ń gbọ́, mò ń gbọ́, mò ń gbọ́.
Ṣe bóyá wà yẹ jẹ́ n sọ nǹkan fún yín. Bóyá wà yẹn, ó ń lo àfọ̀ṣẹ fi bá wọn sọ̀rọ̀. Sórí ó fẹ́ búra látàárọ̀ bọ̀kínní yẹn wà lára ẹ̀, ó dẹ̀ ń consider àfọ̀ṣẹ yẹn wà nítòsí ẹ̀ tó ti òun ló ṣe rí pé láàrin kan tọ́rọ̀ yẹn bá ti ń wà tensed, ibi tó yẹ kó ti defend rẹ̀, á ní èmi èmi, ẹ ṣáà fi gbogbo ẹlẹ́fọ́ lọ́hùn, torí àfọ̀ṣẹ wà lẹ́nu ẹ̀. Kí ni mo sọ fún ẹ? Kí ni mo sọ fún yín? Mo já yín tán lé ní kẹ́ gbọ́. Àfọ̀ṣẹ ó wà lẹ́nu ẹ̀. Ibi tó bá yẹ kó ti sọ̀rọ̀, tó yẹ kó ti fara ya, á rántí pé àfọ̀ṣẹ wà lẹ́nu òun, á ní èmi èmi, ẹ jẹ́ ká fi gbogbo ẹlẹ́fọ́ lọ́hùn. Ẹ̀yin ẹ fi gbogbo ẹlẹ́fọ́ lọ́hùn. Èmi warriors, èmi warriors, èmi. Tó bá yẹ pé ọkùnrin ọkùnrin, ẹ já gbogbo ẹlẹ́fọ́ lọ́hùn. Èmi warriors, èmi. Tó bá jẹ́ pé ọkùnrin ọkùnrin, ṣe ẹ̀dọ́kùnrin mọ̀, ọkùnrin ọkùnrin, ẹ̀yin ẹ̀yin gbogbo yín, ẹ̀yin ọkùnrin ọkùnrin, tó bá yẹ pé àdótòṣì ọkùnrin obìnrin, ọkùnrin ọkùnrin obìnrin, tó bá jẹ́ pé ẹ já fi gbogbo ẹlẹ́fọ́ lọ, ẹ já fi gbogbo ẹlẹ́fọ́ lọ, ẹ já fi gbogbo ẹlẹ́fọ́ lọ. Tó bá jẹ́ pé ọkùnrin obìnrin, ah, before, people don't believe you because you don't have strong fan base, but now you have gained ground and your fan base, ah, warriors wọ́n ti bá, ah, warriors wọ́n ti, ah, ọmọ kí tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn olówó wọ́n rí social media bíbí ìdọ̀tí. Irú àwọn Esabod yẹn ti ba gbogbo ẹ̀já, àwọn èèyàn ti sá, àwọn èèyàn gidi ti sá, but nísìn àwọn èèyàn gidi ti ń wọlé padà. So wọn àwọn gan full ground pa. Tó bá mú Lizzy tó fi dúró tán, àwọn gan lè dúró tán. Tó bá yẹ pé ọkùnrin obìnrin, tó bá jẹ́ pé, ẹ já fi gbogbo ẹlẹ́fọ́ lọ́hùn, ẹ já fi gbogbo ẹlẹ́fọ́ lọ́hùn.
Tí mo lè fi gbárí tó bá yẹ pé ọkùnrin mi ti gun orí mi láti jọ́ tó ti fẹ́ mi, mo máa ṣoríire mi náà máa.
Kí ló dé tí bẹ́ẹ̀ ń ṣe bírèkì onílágbára Ọlọ́run? Ìwọ náà máa ṣoríire. Tẹ́pọ́kùnrin míì ti bẹ́ẹ̀ sùn, ṣé pé nìyẹn? Àìpé kọ́ nìyẹn. Onítẹ́pọ́kùnrin míì ti bẹ́ẹ̀ sùn, ìwọ náà máa ṣoríire. Ó ti admit pọ́kùnrin míì bẹ́ẹ̀ sùn nìyẹn. Ẹ jẹ́ ń gbà sẹ́yìn.
Lẹ́yìn náà gbọ́ bẹ́ẹ̀ ni.
Adótòsì, Adótòsì, wá gbọ́ eléyìí, wá gbọ́ eléyìí. Ẹ máa gbọ́, ẹ máa bọ̀, mú gbọ́, mú gbọ́.
Wá lọ tó bá yẹ pé lóòótọ́ bàbá láti wá wáyé pé láti ìgbà tó ti lọ títí ní ìsìn tó lọ, wọ́n ti lé ní 8 months.
Ó lé ní 8 months.
Bẹ́ẹ̀ ni, láti July ni ó ti lọ 8 months
July 16 ti lé ní 8 months.
Kí lẹ rí?
July sí January ti lé ní 8 months.
Bí ẹ ó
Ẹ má wà pé òun ni ò pè wọ́n mọ́ o. Ẹ rí i pé máa yẹn challenge ẹ̀ pé kò pòun mọ́. Kì í ṣe máa yẹn ni ò pè mọ́ o. Kò ń ṣe Lizzy o.
6 months ló pé months.
Kò ń ṣe ẹ́.
6 months ló pé 8 months.
6 months apáàtì yẹn fúnra rẹ̀ ni ò pé mi, kí pé Mr. Lawal ò pé o. Kò ń ṣe pé Lizzy ló kó bá o. Àdótòṣì ló lọ gbé o, gbé lọ. Wọ́n pé kò gbé aago o. Ẹ máa gbọ́ eléyìí, ẹ̀yin èèyàn mi, ibi ìbàlẹ̀ ti máa fọ́. Ẹ máa gbọ́.
Láti lọ 8 months ṣá sí 7 months ṣá.
Máa gbọ́.
Àbí tó bá yẹ pé ọkùnrin kò sí nǹkan tí mo lè ṣe tí mo lè fi gbárí. Tó bá yẹ pé ọkùnrin mi ti gun orí mi láti jọ́ tó ti fẹ́ mi, bàbá láti bá tọkùnrin mi máa gun orí mi, gbogbo ohun tí máa fẹ́ láyé mi pé má rí bọ́. Tó bá yẹ pé kò rí bẹ́ẹ̀, tó bá yẹ pé mo rí bẹ́ẹ̀, lágbára Ọlọ́run.
Kílé tó sáré gbá fọ̀ṣẹ yẹn kúrò? Orí pé kó tó sáré ṣépè yẹn, ó gbé nǹkan kan kúrò. Ṣé etí wá wá di ni? Tó bá yẹ pé ó rí ni, ìwọ náà máa gbọ́. Jẹ́ ń gbadá padà kó gbọ́. It Àdótòṣì, èmi ni máa yanjú ẹ síbí.
Bó jẹ́ mo pààrọ̀ èké, ẹ jẹ́ ká fi gbogbo ẹ̀ lẹ́fọ̀ọ́ Ọlọ́run. Kò sẹ́ni tó tọ́ Ọlọ́run náà, ṣùgbọ́n Ọlọ́run ló ju gbogbo wa lọ.
Nígbà tó sọ wípé àwọn kọ́ lọ́hún lọ́mọ, ó sunkún. Wọ́n ló ń bọ́ ọkùnrin kan sùn, ó sunkún. Máa gbọ́, máa gbọ́.
Ọlọ́run ju gbogbo wa lọ. Tó bá yẹ pé lóòótọ́ bàbá la.
Ó dẹ̀ ti mute ń bì báyìí, ó ti mí Mr. Lawal ló gbọ́ nǹkan kan mọ́. Ó ti gbé bàbá Làtífá lọ sí where you no know. Ó ti gbé ìwọ gan wàá rí pé ìwọ nìkan wàá rí pé bàbá Làtífá ò gbọ́ nǹkan kan mọ́. Máa gbọ́, máa gbọ́.
Tó bá yẹ pé láti ìgbà tó ti lọ títí ní ìsìn tó lọ, wọ́n ti lé ní 8 months.
Ó lé ní 8 months.
Bẹ́ẹ̀ ni.
Ó ti lé 8 months. Yẹri pàà níbi tí Mr. Lawal na very active person nínú conversation. Ṣẹ́rí tí bàbá Làtífá, wọ́n bá ti gbé bàbá Làtífá lọ sí where you no know, ẹni tán dákẹ́ lọ. Ee, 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 ẹni ní pé Alájà, you need to talk about Ọbanla, talk about you and MC. Ọbanla sọ̀rọ̀ nípa èmi àti MC. Kí ni mo fẹ́ sọ? Ọba ńlá sọ̀rọ̀ nípa èmi, ẹ jẹ́ ká máa gbọ́ tó bá jẹ́ pé lọ. Ọba ńlá sọ̀rọ̀ nípa èmi àti MC. Ṣé mi mo gbowó lọ́wọ́ MC? Mo ní ṣe èmi lẹ́ MC gbalé fún? Èmi lẹ́ MC ra ẹ ló ra spoon sínú ilé mi? Èmi lẹ́ MC bá rán ọmọ ẹ̀ ní school? Mo ní èmi lẹ́ MC bá rán ọmọ ẹ̀ ní school? Èmi lẹ́ MC rent ilé fún níbi tí mo ra lé sí? Mo ń béèrè, èmi ni mo ń béèrè pé mi ni eléyìí. Alọ́lọ́run ajẹ́kẹ́ ẹ̀gbọ́n ẹ̀ smart sẹ́. Ta ló ń jọba? Ta ló ń jẹ́ bẹ́ẹ̀ náà? Ibo ló kọ́lé sí? Ibo nílé ẹ̀ wà? Ẹ̀yin kan wà, ẹ̀ lè méèkì ẹ̀ mọ́ láyé. Èpè kọ́ mi ì sọ̀tì yín o, mi ì sọ̀tì yín. Àwọn tẹ́ MC rent ilé fún, báwo la ṣe máa fi wọ́n lẹ̀ tá à ní discuss ọ̀rọ̀ wọn, tá a máa wá sọ pé ẹni tí MC ò rent ilé fún ni kó wá sọ̀rọ̀? Kí ló fẹ́ sọ? Àwọn tí MC bá wọn rán ọmọ wọn lọ sí school, tán bẹ̀rẹ̀ sí ní tako MC nígbà tí MC nídìí wọn most. A sọ̀rọ̀ nípa yẹn ká fi dára wa lẹ́kọ̀ọ́. Ṣé èmi tí MC ò bá mi rán ọmọ mi lọ sí school? Ó dáa, kí ni mo fẹ́ sọ? Kí ni mo fẹ́ defend? Kí ni mo fẹ́ sọ? Forget the attention. Ṣé rí ẹ̀yin kan wà, ẹ̀ lè make èpè kọ́. Sórí ìwọ tó bá yẹ kó o pay attention sí story tó yẹ kó o kẹ́kọ̀ọ́, tó o bá ti pay attention, tó wá ń pay attention sí story ibi tó o ti lè kẹ́kọ̀ọ́, o lè make èpè kọ́. Ó máa wá wòran ẹgbẹ́ ẹni. Tán bá ní kán sọ̀rọ̀ Lizzy àti MC, mo máa pick interest nínú àwọn tí MC rent ilé fún, tí MC ṣe dáadáa fún, tí MC ṣoore fún ọkùnrin láti báyàn rán yàn lọ. Tí ọkùnrin bá bẹ́ẹ̀ rán ọmọ ẹ lọ sí school, ẹ̀tọ́ ẹ sin ọkùnrin yẹn for the rest of your life. Oore tí MC ṣe fún àwọn èèyàn kan tí wọ́n takò ó nígbà tó nídìí wọn most, oore yẹn ni Mr. Lawal ṣe fáwa táwa wò pé ìyà ò ní jẹ́sẹ̀. Oore tẹ́ MC ṣe fún àwọn kan, MC Olúọmọ tẹ́ ń wò yẹn, wọ́n kọ́lé fáwọn kan, wọ́n ra Mẹ́kà fáwọn kan. MC ti rán ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ sí Mẹ́kà, rán wọn lọ sí Lesser Hajj, kọ́lé fún wọn. So kí ni nǹkan tí Lizzy Anjorin ní nígbèsí ayé ẹ̀ ta lè attach mọ́ MC? So tábà ní ká sọ̀rọ̀ MC ń bí, I would rather speak the positive side of MC pẹ̀lú àwọn aláìmoore obìnrin tẹ́ MC ṣoore fún tí wọ́n fi tọ́ dẹ̀ fi kà sán. You all have a lot of things to learn. You all have a lot. Not everybody, I'm sorry. Èmi smart, èmi gbọ́n.
Èmi nílàkàyè. Owó tí MC ti fi rán àwọn obìnrin kan ní Umrah, oko estate. Owó tí MC ti fi rán àwọn kan ní Hajj, oko estate. Owó tí MC ti fi ra mọ́tò fún àwọn kan, oko dìdì ìlú. Sọ fún mi, talẹ́ni náà tó kọ́lé tí ò gba nǹkan kan rí lọ́wọ́ MC? Ṣé ilé ni Lizzy kọ́ lẹ́mc ní ₦1 ń bẹ̀, àbí mọ́tò ni Lizzy rà? Mo sọ fún yín, oore tẹ́gbọ́n yẹn ṣe fún mi tí mi ò dẹ̀ lè gbàgbé láíláí. For that reason, níbi tẹ́gbọ́n yẹn bá ń lọ, mò ń bá lọ. Pàtí mo lọ ya owó náírà bet tá a dé Òṣòdì, a dẹ̀ pọ̀, èmi àtàwọn crew member mi. Bọ̀dá yẹn dẹ̀ ṣoore yẹn fún wa, ó fún wa ní space àyàṣẹ́, wọ́n dẹ̀ fún àwọn crew member mi lówó, mi ì dẹ̀ gbá kọ́bọ̀ ńbẹ̀. Oore yẹn lásán mélèé gbàgbé ni. Lẹ́yìn yẹn, báwo náà ṣe pín tan ajá tó ṣe kan lè mọ́mù Lizzy? Tó bá jẹ́ pé ọkùnrin ọkùnrin, obìnrin, ẹ lè gbọ́n. Èmi lẹ fẹ́ divert, orí yín ti burú. Ẹ lè divert wa. We stay here. Tó bá jẹ́ pé ọkùnrin, àwọn olórí burúkú. Imagine MC Olúọmọ lẹ́nìí, tó bá kàn treat case MC Olúọmọ, kọ́ máa sọ nǹkan dáadáa dáadáa tẹ́ MC Olúọmọ ti ṣe, a máa rí àwọn olówó míì tó máa máa ràn àwọn èèyàn lọ́wọ́. Àmọ́ ǹgbà tí àdó tó ṣì débẹ̀, it is a go. Tó bá jẹ́ pé ọkùnrin, obìnrin, ọmọdé, àgbà àti ojúlùmọ̀, tó bá jẹ́ pé ṣé ilé ni Lizzy rà ni, àbí mọ́tò, àbí nǹkan kan? Èmi ti sọ̀rọ̀ tán ṣe fún mi rí náà. Ṣé mi ò kí ń sọ́n bì báyìí ní Fèyí Fẹ́mi? Mo máa ń sọ, mi ò dẹ̀ hide ẹ̀, and forever forever ni mo fi appreciate wọn. MC Olúọmọ, forever ni mo fi appreciate wọn. A lọ ya fíìmù owó náírà bet. Ṣówó náírà bet ní ṣá, àbí kò fó the first lady? Maybe kò fó the first lady. Fíìmù kan tí mo yà níbi Oṣòdì, níbi junction yẹn, bá ṣe lọ bá wọn báyìí, ọwọ́ kan lẹ̀gbọ́n control, wọ́n dẹ̀ fún gbogbo crew member mi lówó. Mo rántí dáadáa. For that, kò sí bí n ṣe máa kọ ìtàn mi ní film industry tí mi ò ní rántí MC. Lọ́jọ́ kan tá lọ ya fíìmù ní junction Oṣòdì, mo lọ bá wọn lọ́fíìsì wọn lókè. Àkọ́kọ́ lọ wá, níbo ni mo fẹ́ lò? Mo sọ fún wọn bí ta fẹ́ lò. Wọ́n dẹ̀ ní kó lọ pèèyàn kan wá. Ẹni ẹ̀dẹ̀ MC dẹ̀ fún àwọn boys mi lówó. Mo dẹ̀ appreciate wọn for life. Èpè kọ́, ẹ̀yin kan ò lè make ẹ̀ láyé. Ẹ rí pé Lizzy ni most viewed social media user ní Facebook. Tá bá parí show, tá bá parí gbogbo show wa, mo máa sòótọ́ nǹkan tó yẹ kí n dì mú. Ńgbà tó rí mi ò burú, ńgbà táyé mi ò bàjẹ́ 2025, nígbà tí àwọn TMC ra ṣíbí fún, tó ń ra TV fún, tó ń ra mọ́tò fún, tó ń rent ilé fún àwọn TMC, tó yẹ pé MC rán ọmọ wọn ní school, àwọn kan ti lọ gba millions of naira wá lọ́wọ́ MC fáwọn obìnrin kan. Ẹ wá ní ká sọ̀rọ̀ ń pa àwọn yẹn, ká wá sọ̀rọ̀ ń pa Lizzy tí ò rẹ́jẹ̀, tí ò romira. Ẹni ká máa sọ̀rọ̀ ń pa Lizzy tí ò rẹ́jẹ̀, tí ò romira. Ẹ̀gbọ́n mi bá fún mi ní nǹkan, máa sọ mọ́ ọ̀bá tiẹ̀ fẹ́mi, èmi ò ní ìdí ẹ̀. Ṣùgbọ́n àwọn tó ń fún on their behalf, adúpẹ́. Àwọn tó ń fún tábàríru MC 10 ní Nàìjíríà, kò sóní tíátà tó máa gbé lọ tọrọ bára. Wọ́n fẹ́ divert wa ni. MC has done well. Ẹ mọ̀ pé mo dẹ̀ máa ń sọ ní gbogbo ìgbà, always stand for him. He has done. Ìtorí ẹ̀ ni tí bọ́dá ẹ bá ṣe mistake kan tó bá ń trend ẹ̀, mo máa sọ pé ẹ má trend ẹ̀ ní page mi. Kò ṣẹ̀ mí, kò rò mí. Bó ṣọjọ́ kan, ó ti fi gbà mí láyè kí n ṣe fíìmù. Nígbà tí mo ṣe fíìmù yẹn, ó ní value tí fíìmù yẹn tó hard mọ́ life mi. So ibi tó bá ti fi ń ṣe ẹ̀yẹ ọ̀tán fi ń ṣẹ̀sìn, irú wọn gbọ́dọ̀ dúró ń bẹ̀. Èmi mọ̀ ọ́, rán tọ́ mi nílé re. Àwọn tí bọ̀dá bá rán ní school, ọmọ wọn, Àwọn lókù kan múra. Àwọn tí bọ̀dá mi tán bá ń rán wọn ní irú agbọ́ ti kú bí ọ̀yàn kẹ́wẹ́ kúrò. Ẹ jẹ́ máa gbádùn tó bá jẹ́ pé mi lọ jàre jàre. Ẹ máa gbádùn.
Ní bàbá Latifa, tí mo bá parọ́ gbogbo nǹkan tí mo sọ yìí láàrin ìgbà tí kọ́lọ́hún dá láàrin gbogbo nǹkan tó sọ fún ẹ tó ní pé mo ṣe pé mo fẹ́ ọkọ, tó bá yẹ pé lóòótọ́ Ọlọ́run dá, Ọlọ́run ju gbogbo wa lọ, kò sẹ́ni tó tó Ọlọ́run. Bó bá yẹ kó mò ń parọ́, bó bá jẹ́ mò ń sunkún èké, bó jẹ́ mò ń parọ́ èké, ẹ jẹ́ ká fi gbogbo ẹ̀ lẹ́fọ̀ọ́ Ọlọ́run, kò sẹ́ni tó tó.
Tó bá yẹ pé òun sọ̀rọ̀ èké, tó bá yẹ pé òun parọ́ èké, àbí kí ló sọ́mọ̀ ẹ̀ náà, tó bá yẹ pé òun ṣe nǹkan kan èké.
Yẹ pé lóòótọ́ Ọlọ́run dá, Ọlọ́run ju gbogbo wa lọ, kò sẹ́ni tó tó lọ. Kò sówó kankan lọ́wọ́ ẹ̀ ní bàbá Latifa pé ò ráyè obìnrin kan tó máa ń sọ fún mi nìyẹn. Bàbá Latifa kan tó máa ń sọ fún mi nìyẹn. Tí máa ń jí lọ́jọ́ kan tí máa ń gbàdúrà, mo máa ń gbàdúrà pé kò lówó, pé tó bá ti lówó mo máa ní. Bàbá Latifa, tí mo bá parọ́ gbogbo nǹkan tí mo sọ yìí láàrin ìgbà tí kọ́lọ́hún dá, láàrin gbogbo nǹkan tó sọ fún ẹ tó ní pé mo ṣe pé mo fẹ́ ọkọ, tó bá yẹ pé lóòótọ́ Ọlọ́run dá, Ọlọ́run ju gbogbo wa lọ, kò sẹ́ni tó tó Ọlọ́run. Bó bá yẹ kó mò ń parọ́, bó bá jẹ́ mò ń sunkún èké, bó jẹ́ mò ń parọ́ èké, ẹ jẹ́ ká fi gbogbo ẹ̀ lẹ́fọ̀ọ́ Ọlọ́run, kò sẹ́ni tó tó Ọlọ́run náà, ṣùgbọ́n Ọlọ́run ló ju gbogbo wa lọ, Ọlọ́run ju gbogbo wa lọ. Tó bá yẹ pé lóòótọ́ bàbá Latifa wáyé pé láti ìgbà tó ti lọ, tó ti lọ títí ní ìsìn tó lọ, wọ́n ti lé ní 8 months.
Daddy ò gbọ́, ọkọ mi ò gbọ́ gbogbo yẹn. Ó ti mute orí tó ń ṣe sórí, ó fẹ́ ṣépè, ó wá fẹ́ gbé àfọ̀ṣẹ yẹn kúrò nítòsí ibi tó wà.
Torí ọ̀rọ̀ tó ń sọ, ó ń fi ọ̀rọ̀ tiẹ̀, ó fi ń bò.
Ó fi ń bò.
Àwọn ń sọ̀rọ̀ lọ ni wọn ò gbọ́ gbogbo ohun ẹ tó bá jẹ́ pé tó bá wọn ò gbọ́.
Wọn ò gbọ́. Oṣù ọ̀ daddy gbọ́, oṣù ọ̀ pé wọn gbọ́.
Wọn ò gbọ́.
Èmi rò pé wọ́n gbọ́ ni.
Ó lé ní 8 months.
Ẹ̀hẹ́, ẹ̀rí.
Bẹ́ẹ̀ ni, láti July ni.
Wọ́n sì ni.
Ó ti sọ 8 months
July 16 ti lé ní 8 months.
Kí lẹ rí?
July sí January ti lé ní 8 months.
Bí ẹ ó ṣáà ti lọ 8 months ṣá sí 7 months ṣá, àbí tó bá yẹ pé ọkùnrin kò sí.
Tó bá jẹ́ pé ọkùnrin, tó bá jẹ́ pé ọkùnrin, ah, Ọlọ́run á da ẹ máa wò.
Nǹkan tí mo lè fi gbárí, tó bá yẹ pé ọkùnrin mi ti gun orí mi láti jọ́ tó ti fẹ́ mi, bàbá láti bá tọkùnrin mi máa gun orí mi, gbogbo ohun tí máa fẹ́ láyé mi pé má rí bọ́, tó bá yẹ pé kò rí bẹ́ẹ̀, tó bá yẹ pé mo rí bẹ́ẹ̀ lágbára Ọlọ́run.
Kí ló dé tẹ́ pé kó tó ṣépè yẹn, àwọn kankan ó gbé nǹkan kan sá lọ pamọ́ síbì kan, ó ṣe ó ṣàfọ̀ṣẹ́ o, ó gbá fọ̀ṣẹ́ sá lọ, ó gbá fọ̀ṣẹ́ sá lọ, wàá rí i pé èpè yẹn ń jà ẹ́. Fọlá, èpè tó o ṣẹ́ ó jà ẹ́, èpè tó o ṣẹ́ wá ń jà ẹ́. Why are you putting the blame on Lizzy? For all of you listening to Mr. Lawal and Fola's conversation, did you see traces of Lizzy Anjorin meddling into these people? Did you see Mr. Lawal as a man tí ó bẹ̀rù ìyàwó ẹ̀? Did you see anything nínú ohun Mr. Lawal bí ìgbà tó jẹ́ pé bóyá pressure wá látọ̀dọ̀ ìyàwó ẹ̀ pé má fẹ́ Fọlá, má fẹ́ èèyàn kankan? Ṣé notice nǹkan yẹn ṣá? Ṣé notice nǹkan tí mo sọ ṣá?
There's nothing like that.
Ṣó tó bá wo Mr. Lawal, máa ẹ fẹ́ ràn lọ́wọ́, but ṣe ọ̀pọ̀ ló ń record àgàbàgebè, òun ló kọ̀ tí ò pé máa yẹn mọ́, máa yẹn pé kò gbágo. Ìgbà yẹn àwọn àdótòṣì wọ́n ti gbé lọ. Wàá rí i pé bí màá yẹn ṣe ń bá sọ̀rọ̀, Nigeria of today, àwa náà láwọn èèyàn náà ó get o lè bọ́kùnrin kan ṣerú ẹ̀ náà. Ṣó ti yé nǹkan tí mi sọ? Bọ̀ wá rí pé máa yẹn fẹ́ help ẹ̀, bọ̀ òun ló ń record máa yẹn. Wọ́n lè parí wá gbà mọ́ lọ́wọ́. Ohun tí Mr. Lawal ń lò ń bí ṣójú ẹni tí kò fẹ́ ran Fọlá lọ́wọ́? Ṣó jọ àbí ohun Mr. Lawal jọ pé bóyá ó wà under influence ìyàwó ẹ̀, àbí ibo lorúkọ Lizzy ti jẹ jáde? Fọlá played a very dirty game. She slept with Mr. Lawal's friend. Unfortunate for Fola, none of the four children belongs to Mr. Lawal. Fola came, she said four children. From four children to three children, from three to two, from two to one, from one, when we get to the court, there was no single child. Now, Kò sọmọ kankan tó jọmọ Mr. Lawal nù mẹ́rẹ̀ẹ̀rin, àbí? Good. Nǹkan tẹ́mi ò ṣe sọ̀rọ̀ láti jọjọ́ yìí ni wípé èmi mọ̀ pàdó tó ṣì ló lọ háyà Fọlá. Tí n bá parọ́, ẹ̀rí tó ń ṣe nà ó. Ẹ fún wa léèyàn kan tó wá fún Lizzy tá a trace padà sọ́dọ̀ Àdótòṣì. Ẹ fún wa lẹ́dàá kan tí Lizzy ṣoore fún tó fi ibi ṣú Lizzy tí a padà bá Àdótòṣì níbẹ̀. Tí mi ò bá fún gbogbo yín ní time láti detect irú ìwà orí burúkú tó mú Àdótòṣì tí ò fi jẹ́yàn tó wà lọ́wọ́ ẹ̀, people will not listen to me. Ẹ jẹ́ ká máa gbọ́, ẹ jẹ́ ká máa gbọ́.
Ẹgbẹ́ ọlọ́ mo máa ṣe.
Ẹ má gbàgbé wípé mo wed ní July 17, 2020, 2020, July 17, 2020. Ẹ lọ wo date July lèmi wed. Ẹ lọ wo date tí Fọlá kó súnmọ́ mi nínú estate mi. Ẹ lọ wo lórí Google. Ayé yín, ìdí tí Fọlá fi kó wá sínú estate wa. Bí Fọlá ṣe gbọ́ pé mo wed, ẹ lọ sórí Google. Ta ló decode? Ta ló decode? Kò dẹ́ ṣe pé Fọlá wá ra lé o, ó wá rent lé ni o. Ẹ rí i pé conversation wọn àti Mr. Lawal, kò síbi tí màá yẹn ti kanra mọ́ pẹ̀lú bó ṣe ń ṣorí burúkú ẹ̀ tó ń gba kọ́bọ̀kọ́bọ̀ ẹ̀. Kò síbi tí màá yẹn ti bu, kò síbi tí màá yẹn ti dọ́rọ̀ mílẹ̀ láì dáa, kò síbi tí màá yẹn ti sọ̀rọ̀ àwọn ọ̀yálé ẹ̀. Tí màá yẹn bá ń ba sọ̀rọ̀, màá yẹn bá sọ̀rọ̀ bí èèyàn gidi. Tí màá yẹn bá ń bá mi sọ̀rọ̀, bá mi sọ̀rọ̀ bí èèyàn gidi. Is a polygamist. Take Fola to court, but you didn't give us the outcome of the. Mi ní wá yín tì, mi ní wá yín tì. Ṣé tí lọ wo, ṣé tí lọ wo nǹkan tí, ṣé tí lọ check Google? Ẹ sáré lọ check Google, ẹ lọ wo nǹkan tí mo sọ. Yes, ẹ wo year I got married, July 17, 2020. Ẹ lọ wo date and year tí Fọlá tó kó wá sínú estate wa, tó wá rent ilé. Ìgbà yẹn la wá ti mọ̀ pé Àdótòṣì ló ṣì, but tá bá sọ ẹ̀ ní gbọ́. Ẹ má gbàgbé pé Gistlover ti kọ́kọ́ pè mí pé káwa lọ raise 100 million fún Fọlá. Mo ní èmi, níbo mo ti fẹ́ rí? Èmi Àkànkẹ́, èmi. Mo ní ṣé mo gba kíndìnrín Fọlá ni? Àtìgbà yẹn lèmi ti fẹ́ explain fáwọn èèyàn pé Àdótòṣì ló lọ gbé Fọlá o, ó fẹ́ fi gba ransom, but people are not ready to listen. Oṣù 3 gẹ́rẹ́gẹ́ tí mo wed ní Fọlá ló ti wá rent ilé sọ́dọ̀ mi sínú estate wa. Oṣù 3 gẹ́rẹ́gẹ́ tí mo wed, Fọlá ò gbénu estate wa tẹ́lẹ̀tẹ́lẹ̀. Oṣù 3 gẹ́rẹ́gẹ́ tí mo wed. Ṣó ti yé yín? You get it? You get it? If you don't get it, forget it.
Mummy, ó ṣe wà bẹ́ẹ̀.
Torí ilé mi náà máa jẹ́yàn.
Ó wà ń bẹ̀ nínú ọdún yìí, ó wá ń sọ fún mi pé mi á sá lọ. Ó wá lọ instigate èèyàn kan, ó kàn bá yí ẹni yẹn náà jẹ́ ni o. Wọ́n bá yí ara wọn jẹ́ kiri káàkiri. Wọ́n lọ wá èèyàn kan, wọ́n lọ, wọ́n á gbé Fọlá lọ bẹ̀, wọ́n á lọ parọ́, wọ́n á ní kẹ́ni yẹn wọ́n á ràn wọ́n lọ́wọ́. Wọ́n ṣáà gbé mi lọ Ìlọrin, wọ́n gbé mi lọ Kàfàǹṣẹ́, wọ́n gbé mi lọ gbogbo ẹ̀. Wọ́n wá sọ pé òun máa sá lọ. Wà àwọn náà ya dànù sí máa ń yú báyìí. Ṣé mọ̀ pé lẹ́yìn tí mo wed, Ni voice Fọlá wá ṣẹ̀sìn.
Èmi náà mo máa ń jẹ́yàn lágbára Ọlọ́run àtàbí tó wáyé pé láti ìjọ tó ti lọ, láti ìgbà tó ti.
Àṣẹ Fọlá mọ àdàbí pé ẹ rí i pé Fọlá ò sọ pé àdàbí tó bá yẹ pé bàbá ọmọ mi wà lóṣòdì. Ṣe rí i pé Fọlá ò sọ wípé àdàbí tó bá jẹ́ wípé bàbá ọmọ mi wà lóṣòdì. Ẹ pé kò sọ bẹ́ẹ̀. Ṣe pé Fọlá knew, Adotoshi knew from day one that Mr. Lawal does not have any child from Fọlá. Adotoshi mọ̀. Kìíní yẹn ló fi kó èèyàn kan tó súnmọ́ Mohbad, ló fi kó ọmọ yẹn lọ́wọ́ sẹ́yìn. Ẹ rí pé kò sọ wípé ó ṣe máa sọ pé ọ̀rẹ́ mi wo ló sọ bẹ́ẹ̀, àdàbí tó bá jẹ́ pé wọ́n kọ́ ni mo bí àwọn ọmọ yẹn fún, àdàbí tẹ́pẹ́ ọkọ́ ló làwọn ọmọ yẹn, àdàbí tí bá fẹ́yàn lóṣòdì. Ẹgbẹ́ kọ́ ni ẹja fi gbogbo ẹlẹ́fọ́ lọ́hùn, ẹja fi gbogbo ẹlẹ́fọ́ lọ́hùn. Wọ́n ní Fọlá bàbá ọmọ ẹ wà lóṣòdì, ó ní ẹja filẹ̀ fọ́ lọ́hùn. Yes, Adotoshi, seeing your wedding and achievement. Ẹ ẹ̀yin èèyàn mi, ẹ gbọ́, ẹ tún fọ́. Wọ́n ní bàbá ọmọ ẹ wà lóṣòdì. Aláàjì ní pé àwọn kọ́, wọ́n sọ pé àwọn kọ́ làwọn lọ́mọ. Ó ní pé àdàbí tí ò bá ṣèwọ ni mo bímọ fún, àdàbí tí má báyọ̀ sùn lóṣòdì débi pé màá gboyún lóṣòdì, àdàbí kò padà bí o. Àmọ́ Fọlá padà bí níbí báyìí.
Fẹ́mi níyàwó àtọ àtọ kọ́ àtọ ẹlòmíì ọjọ́ ìmọ̀ sí tiẹ̀.
Fọlá, àdàbí tó pè yẹn, ṣé orí pé òun ló padà dàrún ẹjọ́ ẹrú, òun padà bí òun record. Fọlá, ṣé gbogbo ọmọ Nàìjíríà ò mọ̀ pé torí record fídíò tẹ fẹ́ fi subject Lizzy àti Mr. Lawal ló ṣe padà bí fake? Fọlá, ìbádára ìbádùn tó bá pe àdàbí yẹn tó bá record àdàbí tó pè é, ṣebí nítorí àti tọrọ bára làdàbí tó pè àdàbí yẹn wá dà ẹ́ àbí ò dà ẹ́? Wò mí lè ní wòwọ́ ìwọ́dà àwọn tó ń gbé ẹ kiri dà, ṣé o pẹ́ ti jọ ṣòfò ọmọ? Fọlá, àdàbí tó ń pè, àdàbí tó fẹ́ fi tọrọ bára, tó fẹ́ fi subject mi àtàwọn ọmọ mi sí public ridicule. Òbí tó ti ń padà bí wọ́n ló lọ bí kó lọ tọrọ owó, wọ́n ló lọ bá wọn kan sùn, wọ́n láwọn kọ́ làwọn lọ́mọ, ò padà bí ilé ìgbẹ́nu tán.
Tó bá yẹ káwọn ọmọ yìí kò ń ṣe àtẹ lódiwọ̀n nìkan ló kù lọ́lọ́wọ́.
Àtọ ẹ̀kọ́ ló dì wọ́n
nìkan ló kù.
Ló kù. Èpè kọ́ nìyẹn. Àdàbí tó yẹ pé àtọ ẹ̀kọ́ ló dì wọ́n ló kù, àìrọ èpè kọ́ nìyẹn. Tó bá sọ pé èèyàn kọ́kọ́ ló lọ́mọ, wàá fẹ̀mí àwọn ọmọ yẹn gé ní lẹ́sẹ̀kẹsẹ̀, ó dẹ ní record. Àdàbí donation lélẹ́yìí.
Kò ní ta láàrin mi àti.
Ọgbọ́n ti mọ̀ pé ọmọ Nàìjíríà wọ́n gọ̀, àwọn bíbá ẹni Dorcas in play. Tó bá bọ́ ẹ ń dáwó náà ń dáwó náà ń dáwó, inú àdó tó sì ń dùn, inú àdó tó sì ń dùn, ló ń bẹ́ kiri, ló ń ṣe fídíò kọ̀ kiri, náà ń hàjì ara wọn kiri, náà kún ọ̀dọ̀ àwọn ẹ́sàbọ̀dù. Ẹ Fọlá, ṣé wọ́n tó lọ́wọ́ tó lẹ́sẹ̀ wàá sunkún, èmi àwa gbọ́ títí ẹ̀ nígbà tó ó mọ̀ pé kí gbogbo èèyàn tó tọrọ bára nìyẹn fún lówó ni. Ó mọ̀ pé owó kan lèèyàn máa fún èèyàn kan tí ò ní ṣe mí mọ̀. Gbogbo àwọn tó dáwó fún ẹ, kí ló padà ṣẹlẹ̀ sí wọn?
Ìmọ̀yà láyà máa ń dá tó bá yẹ kó mo lọ́dún 2 pẹ̀lú ẹ̀.
Ṣé ti rí? Ṣe pé Mr. Lawal ló gbọ́ nǹkan kan látà abẹ́gbọ́n Mr. Lawal mọ̀, ó mute Mr. Lawal ló wá ń pe àdàbí yẹn, kò pe àdàbí yẹn sétí Mr. Lawal. Ìjà gbà sẹ́yìn dẹ̀, ìjà gbà sẹ́yìn dẹ̀.
Máa fẹ́ láyé mi pé má rí bọ́ tó bá yẹ pé kò rí bẹ́ẹ̀.
Ṣe pé Mr. Lawal ò gbọ́ nǹkan kan mọ́?
Tó bá yẹ pé mo rí bẹ́ẹ̀.
Ó ti mute wọn.
Agbára Ọlọ́run, mo máa ṣoríire, èmi náà máa jẹ́yàn.
Ṣe pé ó ti mute wọn?
Èmi náà mo máa jẹ́yàn lágbára Ọlọ́run àtàbí tó bá yẹ pé láti ìjọ tó ti lọ, láti ìgbà tó ti fẹ́ mi níyàwó.
Ṣe pé wọ́n gbọ́ nǹkan mọ́? Ṣe pé wọ́n gbọ́ nǹkan mọ́?
Àtọ àtọ ẹlòmíì ọjọ́ ìmọ̀ sí tiẹ̀. Tó bá yẹ káwọn ọmọ yìí kò ń ṣe àtẹ lódiwọ̀n nìkan ló kù lọ́lọ́wọ́ ní ta láàrin mi àti.
Fọlá, ó dẹ̀ mute máa yẹn.
Ó máa ṣòfò ọmọ ni. Àti wá àtàwọn tó ń gbé ẹ kiri, àtàwọn tó ń gbèjẹ, gbogbo yín jọ máa ṣòfò ọmọ ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ó dẹ̀ mute máa yẹn Fọlá lẹ́ni tó bẹ ìyàwó lèmi ìjọ tó ti marry, kò ríru smooth conversation báyìí pẹ̀lú ọkọ ẹ̀ tó bí gbogbo ọmọ inú ẹ̀ fún. This man hear me no harm. Ìyàwó ẹ̀ Lizzy Anjorin, both of them, Fọlá, they are ready to help you. They mean no harm. Fọlá, ó dẹ̀ mute máa yẹn, ó dẹ̀ sọ gbogbo ọ̀rọ̀ yìí. DNA kẹ, DNA ti forí ṣọpọ́n ní kóòtù.
Ìbáyàláyà máa dá tó bá yẹ kó mo lọ.
Ṣe pé Mr. Lawal ló sọ nǹkan kan mọ́ látàárọ̀, máa yàn gbọ́ nǹkan kan mọ́, máa yàn gbọ́ nǹkan kan mọ́. Ẹ̀rí pé ńgbà tí máa yẹn dúró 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 tí máa yàn gbọ́ nǹkan kan mọ́, ẹ̀rí gbà tí máa yẹn kọ̀ọ̀tì.
Méjì pẹ̀lú ẹ̀ tó bá yẹ pé gbogbo.
Ṣe pé fóònù máa yẹn ti kọ̀ọ̀tì, máa yàn gbọ́ nǹkan kan mọ́. Àwọn apá bíbá làwọn Dọ̀kásì wá fi gbowó. Àwọn ó rò pé nítorí o ti mute ẹ̀, gbogbo àdàbí yẹn kò ní dà ẹ́ torí kò fetí gbọ́. O ti mute ẹ̀, ó padà bí yẹn sínú òwe etí ẹ̀. Fọlá, energy tó yẹ kó lọ fi ṣiṣẹ́, energy yẹn ló fi ń record kiri. Gbé record ẹ lọ Central Bank. Ìwà tó lórí burúkú tó ń gbé ẹ kiri tó máa mọ sàrí àwọn ọmọ ẹ.
Ṣé Lizzy Anjorin ṣó play bẹ̀yẹn fún yín?
Ṣe gbọ́? Ṣé Lizzy Anjorin ṣó play bẹ̀yẹ fún yín? Àti play ẹ̀ ń sìn yìí. Ṣe bọ́dí òtẹ́ kó síta ló wà lọ́wọ́ wa? Dorcas, ṣé Lizzy Anjorin ṣó play bẹ̀yẹ fún yín? Àti play ẹ̀ nísìnyìí. Irú ìrànlọ́wọ́ tí Fọlá gbà lọ́wọ́ Mr. Lawal, ṣé wọ́n rí èèyàn fún ẹ? Ìgbà tó wá Nàìjíríà tó wo ẹ̀wọ̀n, ṣe bí wọ́n nìkan ló kù? Ìgbà tó gbé wanted for murder lé ẹ lórí, ṣe bí wọ́n nìkan ló kù? Dorcas, ìwọ nìkan kọ́ ló kù. Dorcas, ìwọ nìkan kọ́ ló kù. Kí ni Mr. Lawal sọ níbí báyìí tó wà rántí ń tẹ́ fi ṣe adúrú èpè tó ṣẹ́ tó máa ja Fọláṣadé Sàríù ọmọ kíkẹ́ lọmọ ọmọ Lálùdé pẹ̀lú gbogbo ọmọ tó tara ẹ̀ jáde àti gbogbo àwọn tó ń gbèjà àti gbogbo àwọn tó gbèjà Fọláṣadé Sàríù ọmọ kíkẹ́ lọmọ ọmọ Lálùdé? What has Mr. Lawal said? Ṣé Lawal ló lọ́mọ? Ṣé Dorcas gbójú jáde àti lọ sí court àti dé? Document tó wà lọ́wọ́ wa, ó prove pé àwọn ọmọ kì í ṣe ọmọ Mr. Lawal. Owó tó fi mí pa, ilé tó fi kọ́, ṣé o lè sùn bẹ̀ mọ́? Nígbà tí Fọlá wá bá ẹ, you can choose to be a good person. Ṣe bí màmá titi ẹ náà ṣe bọ́kọlọ́kọ náà gbà?